Yorùbá tó sọ pé ọ̀run ń yabọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ó ti wá dójú ẹ̀ báyìí o. Àṣé gbogbo ẹ àwọn táwọn Fúlàní bá yadé, àwọn mẹ̀kúnnù ló máa jẹ̀yà ẹ̀. Kò ṣe mẹ̀kúnnù nìkan mọ́ o. Ẹ wo, ọ̀rọ̀ náà ti ta bọ́ nílé, ó ti ta bá lejò débi pé oníkálukú ti ń gbọ̀n jìnnìjìnnì. Mo kí yín lákọ̀ọ́kọ́, yín ìyá mi, bàbá mi, pé ẹ káalẹ́ o, ẹ mà káàsán o, ẹ káàárọ̀ lásìkò tẹ́ fi ń gbọ́ wa wípé a ò ní kó sọ́wọ́ Fúlàní o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, jìnnìjìnnì ti bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Jìnnìjìnnì àti ìbẹ̀rù ti bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Kódà bàbá kéré mọ́lẹ̀, ó fi gbé ta ni o. Bẹ́ẹ̀ ni, ó kéré mọ́lẹ̀, ó fi gbé ta. Ó ní ẹ má sùn o, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ogun dé. Ṣèbí tá a sọ nìyẹn, wọ́n lógun dé, wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ará bíi ń para pẹ̀lú gbogbo àwọn èpè tí bàbá E.A. Adébóyè tí wọ́n ń jẹ́. Ṣé bàbá Adébóyè ò lè wò sùn kọ́ direct èpè yẹn sọ́dọ̀ àwọn ará bíi ni? Òbámu yẹn tiẹ̀ direct ẹ̀, òbámu yẹn má tiẹ̀ direct ẹ̀. Ṣe rí bí àṣà Yorùbá tó sọ pé èpè láì má gbọ̀nrín òun lọ̀rọ̀ àwọn ará bíi. Kẹ́ ẹ ṣẹ́ igba èpè, kẹ́ ẹ ṣẹ́ container èpè ọ̀dẹ́ sí àwọn eléyìí bínú tán ní sẹ́, wọ́n ya wọlé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ká sọ pé ìdùnnú ni, torí ohun tó fi lè mú kó di Ààrẹ Ọ̀nà Kakanfò máa gbọ̀n jìnnìjìnnì láti máa pe àwọn gómìnà pé ẹ má sùn o, ogun ti dé o. Sọ yìí náà mọ̀ pé ogun ti dé, ó ti dọ́dọ̀ yìí náà pé ogun ti dé. Àwa rò bóyá ààrẹ tá a pè yín ni gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Yorùbá, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ṣé ká máa kọ "As e dey sweet us, e dey pain you" fún yín ni, àbí ká sọ pé "As e dey pain you now, e dey sweet us"? Ẹ wò, gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn o, ẹ má sùn, nítorí wọ́n ti lè wọlé tán báyìí. Ṣé ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ń tá a sọ ló ti padà wá ń ṣẹ? Ara nǹkan tá a ti rí tẹ́lẹ̀ rí tá a fi sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á fi eegun òtòlótò ká lè yọra wa kúrò nínú wọn Nàìjíríà, ká lè dá dúró, ká lè gba òmìnira wa débi pé àwọn arábí yìí ò ní sọ wá di ejò àjẹ́ tó máa máa lù wá, tó máa máa ṣe wá bó ṣe wù wọ́n lórílẹ̀ bàbá wa láì ṣerú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní irọ́ ni, eré ni, àwàdà ni. Ká má sọ pé olúwo ṣe o. So Ààrẹ Gani Adams ó lè kàn yín náà, abẹ́ ti gbàgbé ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani, ẹ má gbàgbé pé ìgbà tí ọmọ Adéyẹmọ jáde tó ń sọ̀rọ̀ tó ní gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣetán, ilé ti yá, nítorí pé àwọn aráabí wọ́n ti kú orí ilẹ̀ wa tán, tá a bá múra ó ṣeé ṣe ká má lè gbára wa mọ́. Ṣé mọ̀ wípé inú interview tí Gani Adams kọ́kọ́ mọ́ ṣe, olóyè ló kọ́kọ́ fi sọ̀rọ̀ sí, òun ló kọ́kọ́ fi bú abẹ́ẹ̀rí náà, ó ti wá kan ẹ̀yìn náà. Yorùbá tó sọ pé màkànmákàn ni oyè tó kan ará Ìwó kò tiẹ̀ kan ará Ẹdẹ mọ́, ó ti kan ará Èkó báyìí torí ó ti súnmọ́ wọn báyìí, ó ti kan ará Ìbàdàn torí ó ti súnmọ́ wọn báyìí. Àbí ní tó fi lè mú kí Gani Adams tó fi sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ó ti collect nìyẹn o. Tẹ́ ẹ bá gbàgbé dáadáa, nígbà tí Gani Adams máa sọ̀rọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò gbà tó máa sọ̀rọ̀, wọ́n ní amúlùúdùn entertainer lásán ni ọmọ Adéyẹmọ ń ṣe. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ yẹn, wọ́n ní wọ́n mọ tó ń ṣe ìlú ọmọ entertainer lásán ni wọ́n. Tẹ́ ẹ bá gbàgbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe mọ̀ pé Ààrẹ Gani ló kọ́kọ́ tako lóyè Adéyẹmọ? Ṣùgbọ́n ibi tínú mi ti máa dùn jù ni pé ìgbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọdún yìí pa wípé ọ̀tẹ̀ kọ́kọ́ máa kígbe ìbò sí Ààrẹ Gani Adams náà ni. Abẹ́rí àṣọ lọ́wọ́n àtijọ́ ní pẹ́ kó tó múyàn sẹ́ra lọ́wọ́n ìsìn kíákíá bọ́ọ̀sì ní wọ̀. Bẹ́ẹ̀ ni o, tẹ́ ẹ bá gbàgbé pé ká tó mú ọdún yìí àti bẹ̀rẹ̀ kùtùkùtù ọdún yìí láti ń pariwo pé ọdún yìí dẹ̀gò yẹ ẹ̀wọ̀n ẹ́.
Àṣẹ olórin tó kọ "Joy is coming", ah, ó dàbí wípé "Fúlàní is coming" ló fẹ́ sọ o, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ká má sọ wípé ẹnì kejì tó kọ̀ tí ó jẹ́ wòtòwòtò, òun náà ti pariwo. Bó ti sọ fún yín, ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ takò ọmọ Adéyẹmọ, ó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ collect ní 2025 yìí. Ah, e dey hot. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ gbàgbé pé gómìnà Ọ̀yọ́ State Ṣèyí Mákindé ti jáde, ti pariwo wípé gbogbo ọmọ Yorùbá, àwọn agbésùnmọ̀mí ti gbẹ̀yìn wọlé o, wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣẹ́rí, ẹ jẹ́ ká tún mú yín lọ sínú ìwé ìrántí. Ẹ mọ̀ pé ó dáa kéèyàn ní history lọ́wọ́ dáadáa. Tẹ́ ẹ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, òun náà ti pẹ̀lú òun lẹ́ni kejì tó máa tako olóyè Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlú ọkọ̀ ta ló takò lẹ́lẹ́kejì, tó ní láyé ọmọ Adéyẹmọ ò lẹ́tọ̀ọ́ àti sọ pé báyìí níbi tó máa rìn sí, báyìí níbi tó máa wọ̀ sí, pé o ò lẹ́tọ̀ọ́ láti sọ pé èèyàn kan ò lè wọbì kan, èèyàn kan lè wọbì kan, débi pé ó fẹ́ wá sọ pé òun fẹ́ pín ìlú. Fún díẹ̀ yìí kó lọ ṣàgbéjẹmọ́wọ́. Wisdom don't leave you. Ṣùgbọ́n now ẹ wá mọ̀ pa bámbá rí ẹ̀, ó ní kí ọmọ Adéyẹmọ lọ dákẹ́ wípé one Nàìjíríà ni wá, so kéèyàn kan má pín orílẹ̀-èdè. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ká má pààrọ̀, dàbí pé ọṣẹ tí gómìnà fi wẹ̀ lọ́jọ́ sí, ó dàbí kò tí ì sọnù, torí etí wo ló bá ní gbọ́ pé wọ́n jí odidi gómìnà ilẹ̀ Nàìjíríà gbé? Mo sọ pé ìyẹn ló jẹ́ kí bàbá gan jáde tó pariwo pé ẹ wá, gbogbo ọmọ Yorùbá, gbésùmọ̀mí ti wọ̀lú yìí o, ẹ wo, wọ́n ti fẹ́ kó everybody. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ táwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́. Bàbá olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, akínyìn o. Bẹ́ẹ̀ ni, ikú kan ò ní pa yín, okun kún okun yín bàbá. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ló ní gómìnà Ọ̀yọ́ State, ah, ó ti fail. Ṣebí Gani sọ pé òun ní ọgbọ́n ni, ẹ fi Gani lẹ̀, ẹ jẹ́ kó lu ọpọlọ ẹ̀. Tí ẹ ò bá gbàgbé, Gani ti fìgbà kan sọ pé òun ní 5 million armies. Ẹ jọ́ sí mọ́lẹ̀ náà, àbí káwọn 5 million armies yẹn kọ́ dùn, ẹ jọ́ sí wọn lẹ̀, ẹ jẹ́ ká rí nǹkan tóun náà fẹ́ ṣe. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa pín wọn gbòòrò ayé, ẹ jẹ́ kó mọ̀ èèyàn mọ̀ pé security alert lélẹ́yìí o, kó ní kálukú ó lọ sán bàǹtẹ́ gírí. Ẹ̀yin àwọn bàbá mi, like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o la fi sọ pé ó dàbọ̀.